لأنت الإمام تقود الأنام بتوعية الدين داب الدعاء.
حبيب الملايين ركن الصفا مديرا لمركز.
حبيب الملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا، لأنت الإمام تقود الأنام بتوعية الدين داب الدعاء.
حبيب الملايين.
ولا عدوان إلا على الظالمين. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, àlékún gẹ́ látọ̀dọ̀ rẹ̀ kó máa bá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tí kẹ́ náà kó máa wá dúró bẹ́ẹ̀, kó dọ́dọ̀ àwọn ará ilé Ànábì wa Muhammad, kó dọ́dọ̀ àwọn sàábẹ́ Ànábì wa Muhammad, kíkẹ́ náà kó wá ṣàn gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ kó fi dọ́dọ̀ bàbá wa al-Allamatu Sudani Maulana Sheikh Adam Abdullah Al-Aluri. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́run má jẹ́ ó dákẹ́ lérí wọn gbà kan, àtàwọn arúgbó méjèèjì tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, àtàwọn tí wọ́n bí àwọn tí wọ́n bí Maulana Sheikh Adam, àti gbogbo àwọn ọmọ kéwúre tí wọ́n ti lọ, kọ́lọ́n kó bá kẹ́wù wọn lápapọ̀ lápapọ̀. Bàbá Maulana Mudirul Markaz, ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, Ọlọ́run má jẹ́ ó fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Tí gbogbo ayé tí wọ́n bá ti rí ojú yín, gbólóhùn àláfíà náà ni wọ́n máa retí sá. Gbogbo ayé ń retí sálámà yín. Akramakumullah.
Salamu Allahi alaykum wa rahmatuhu wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Kí Ọlọ́run kí ó jẹ́ kí á rí bàbá lágége pẹ́. Wọ́n ní àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah, káwọn náà kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Kí Ọlọ́run kí ó jẹ́ á rí bàbá pẹ́. Ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa náà ni a wà, madil markaz hadiruhu wa mustaqbaluhu. Ẹ̀kọ́ wa ní ẹ̀kọ́ tó pọ̀ tó jẹ́ sí pé bàbá ń rìn lọ, bàbá jòkó, gbogbo ẹ̀ ní máa ń rìn wọ́n ìdí nínú ọpọlọ wa. Ẹ ti jẹ́ ká mọ̀ pé ọ̀sán àtòru wọn a máa gbaṣẹ́ fúnra wọn. Tí méjèèjì bá ti wá lọ tó bọ̀ tó rọ tó yí pora wọn, ìmọ̀ bí àwọn oníranran nǹkan. Kí Ọlọ́run kí ó járí pẹ́sà.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala. Ní àárín ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ yìí fẹ́ parí, ò lérò pé ń jọ Saturday.
Akramakumullah sir.
Ó ní a gbọ́ ikú bàbá Gbajabiamila ní Èkó.
Sheikh Tijani.
Sheikh Tijani, TOS.
Akramakumullah.
Gbajabiamila.
Akramakumullah. Olórí ráàtì bí gbogbo Èkó lápapọ̀.
Olórí
Akramakumullah.
Bàbá dáadáa ni bàbá náà.
Allahu akbar.
Bàbá dáadáa gidi.
Allahu akbar.
Bàbá tó sì ń fẹ́ ìrẹ́pọ̀ ni wọ́n. Ẹ lè rí wọn bí màdàrú láíláí.
Allahu akbar.
So wọ́n wà ní olórí ráàtì bíi Ní àtàwọn àti bàbá Gbajabiamila, bàbá Mujtaba, bàbá tó tún ṣe kẹta wọn, ìmáàmù mainland, bàbá Sabit.
Akramakumullah. Akramakumullah sir.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn mo ti mọ̀ wọ́n, àjọṣepọ̀ dẹ̀ wà.
Akramakumullah sir.
Tó wá di pé bàbá Gárúbà, ìmáàmù àná,
Radiyallahu ta'ala anhu.
Àwọn ni wọ́n mú Èkó dé Rábítà.
Akramakumullah.
Rabitatul A'imma wal Ulama
A'imma wal ulama fi biladi Yorùbá. Akramakumullah.
Wọ́n wà ń bẹ ọdún tí bàbá Ìmáàmù Garba ẹ̀ ní vice president Ní Rábítà.
ní Rabita. Akramakumullah.
Àmọ́ Ọlọ́run wá kọ́ tí wọ́n fi papòdà.
Akramakumullah.
Ìgbà tí wọ́n papòdà, ta ló tún máa ṣe kí ní lẹ́kọ̀ọ́? Àwọn náà la rí bàbá Gbàjàbíàmílà yìí.
Allahu akbar.
Àwọn lórí Rátìbí.
Naam.
Àwọn ni a mú ní vice president.
Allahu akbar.
Wọ́n dẹ̀ wá ń vice president yẹn kó tó wá di pé Ọlọ́run kádàrá yìí pé wọ́n mú wọn, ó rẹ̀ wọ́n.
Anakumullah.
Wọ́n wà ń bẹ̀ bẹ́ẹ̀, wọ́n ń wá, wọ́n dẹ̀ wọ́n ń wá sárábìtà yẹn kó tó rẹ̀ wọ́n.
Bẹ́ẹ̀ni sá.
Wọ́n ń wá wọn gbogbo nǹkan tá àjìjọ ń ṣe.
Bẹ́ẹ̀ni sá.
Wọ́n àjìjọ ń ṣe ni.
Akramakumullah.
Torí Èkó ò sínú rábìtà tẹ́lẹ̀.
Anakumullah.
Kólónì lèkó. Kólónì òun lèkó.
Sínú Western
Wọ́n sínú Western Region. So Western Region yẹn ó bẹ̀rẹ̀ láti Mushin.
Anakumullah.
Nígbà yẹn tó fi dé Ìbàdàn, tó fi dé gbogbo ilẹ̀ Yorùbá tó kù.
Akramakumullah.
So ìdí nìyẹn tèkó fi wà nínú rábìtà.
Wà nínú
Ìgbà tó di pé wọ́n pín state
Naam.
sí Lagos State ti wà, state lèkó. Wọ́n ti dà á pọ̀, ó ti kúrò ní kólónì.
Bẹ́ẹ̀ni, anakumullah.
Ni bàbá Garba fi wá wò pé àá káwọn wà nínú rábìtà.
Akramakumullah. Ihun tó sé àwọn mẹ́ta ó ti kúrò.
Ó ti kúrò.
Anakumullah.
So náà fi wà nínú rábìtà yẹn.
Fi jẹ́ rábìtà. Akramakumullah sà.
So ẹni tí ò bá mọ ìdí àwọn nǹkan tó wà lábẹ́ nìyẹn Àti bọ́rọ̀ ṣe rí.
Àti bọ́rọ̀ ṣe rí. Tí ó kàn jálu ọ̀rọ̀ láì mọ̀dí.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah sà.
Ẹlẹ́ẹ̀kejì, àwọn tó wá ṣẹ́ tó wá kú nu rábìtà yẹn tán dẹ̀ ń bá rábìtà ṣe, Ìmáàmù Kòròdú, Olówó Òríbí.
Bẹ́ẹ̀ni. Akramakumullah. Sheikh Saifullah.
Saifullah. So àwọn náà wọ́n wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àjìjọ ń ṣe ní gbogbo kíní ni.
Tí wọ́n ń participate dáadáa.
Dáadáa.
Akramakumullah.
Dáadáa. So Ìmáàmù Ẹ̀pẹ́, àwọn náà wà nù rábìtà.
Hajj Abdurrahman Sa'adallah.
Ó wà nù rábìtà.
Akramakumullah sà.
Wọ́n dẹ̀ máa ń wà dáadáa.
Anakumullah sà.
So bó ṣe rí nìyẹn. Ìgbà tí wọ́n wá papòdà yìí, a wò pé ó yẹ kí rábìtà ṣe ẹ̀yìn, kí rábìtà kópa, ṣe ojúṣe wọn, nítorí pé ìkan
Ṣe ojúṣe wọn. Ìkan gbòógì ni wọ́n nínú rábìtà.
ni wọ́n nínú rábìtà.
Akramakumullah.
So rábìtà ò lè gbẹ̀yìn.
Allahu akbar. Wọn àdẹ yọ wá, wọn yí hide identity wọn.
Rárá, rárá.
Akramakumullah sà.
Àmọ́ gbogbo bá ṣe mọ̀, ẹ̀yìn Èkó tí ń ó ní àwọn àròyé kan nínú.
Okay sà.
Àwọn àròyé yẹn, àwọn ò fẹ́ dá sí púpọ̀. Àwọn àròyé tó nínú yìí tó máa já sí pé àwa la tún wá ṣe kíní la fẹ́ rú náà.
Rú, anakumullah.
So
Táwọn ò sì sínú tí ń lọ láàrin wọn.
Ká sì But Markazi gẹ́gẹ́ bí pé Èkó ló wà.
Bẹ́ẹ̀ ni sà.
Markazi fún rẹ̀ Èkó ló wà.
Naam.
So Èkó tó wà yìí pẹ̀lú rábítà, odidi kan gbòógì.
Odidi entity.
Entity ní Markaz.
Akramakumullah.
Tó dúró gẹ́gẹ́ bí state.
Ahanakumullah. Allahu akbar.
So eléyìí ó jẹ́ àwọn ishkaliyat òun ni kí n kàn rọra clear ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
So torí ẹ kẹ́lò máa tẹnu bọ̀lẹ̀ wo kíní òun ni. So bismillah kul huwa Allah.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Naam, gbogbo àwọn ọmọ tí wọ́n filẹ̀
Allahu akbar.
lọ́mọ bíbí, kọ́lọ́wọ́n bá kó mójútó gbogbo wọn.
Àmín.
Gbogbo ẹbí tí wọ́n filẹ̀, kọ́lọ́wọ́n bá kó mójútó gbogbo wọn.
Àmín.
Ala bismillah inna a'tayna.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Inna shani'aka huwal abtar.
Àwọn tí ó tún kù gẹ́gẹ́ bí bàbá àdínì
Allahu akbar.
Lagos State. Bàbá àdínì
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وابتغ فيما آتاك الله الدار الآخرة ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك.
Allahu akbar.
ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين. وابتغ فيما آتاك الله الدار الآخرة.
Ntọ́lọ́run fún ẹ láyé fi wá ọ̀run.
Allahu akbar.
ولا تنس نصيبك من الدنيا.
Má wàá gbàgbé ìpín rẹ láyé.
Allahu akbar.
وأحسن كما أحسن الله إليك.
Ṣe eré. Bọ́lọ́run ti ṣe eré fún wọn náà.
ولا تبغ الفساد في الأرض.
Ṣe eré fáwọn èèyàn náà. Má balẹ̀ jẹ́.
Allahu akbar.
إن الله لا يحب المفسدين.
Ọlọ́run ò fẹ́ràn àwọn tí balẹ̀ jẹ́. So eléyìí tí Markazi bá wà, gbogbo ohun tí Sheikh Adam tí wọ́n fi kọ́ wa
Radiyallahu ta'ala anhu.
رضي الله تعالى عنه.
ní pé túnlẹ̀ ṣe.
Allahu akbar.
Kódà ìyá wọn, ìyá àgbà, ìyá tó bí Sheikh Adam,
Radiyallahu ta'ala anhu.
رضي الله تعالى عنه.
wọ́n ó gba ilẹ̀ gbá gbogbo ẹ̀. Á pé, "Ah, ilẹ̀ yóò dọ̀tí."
Allahu akbar.
Ah, ilẹ̀ yóò dọ̀tí. Ibẹ̀ ló fẹ́, ibẹ̀ làwọn fẹ́ sùn.
Allahu akbar. Ah ah.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Allahu akbar.
So àti ìyá àgbà yẹn àti Sheikh Adam tá a bá
Radiyallahu ta'ala anhu.
رضي الله تعالى عنه.
Huma.
ẹni tí wọ́n fi kọ́ wa ká túnlẹ̀ ṣe.
Allahu akbar.
Ló fàdá sí pé gbogbo ìjọ tí wọ́n ti mú ilẹ̀ Markazi yìí, tí kíkan òjò kan bá kán, inú bíbá yìí ló ń bọ̀. Inú ọgbà ń bì ló ń bọ̀. Kò tiẹ̀ tí ì sí ọgbà nígbà yẹn. Inú ọgbà ń bì ni. Yóò wọ gbogbo yàrá àti kíláàsì àti yàrá. Gbogbo àwọn tó wà ń rúwáàkì, Wọ́n jáde. Bẹ́ẹ̀dì olókè, wọ́n kàn, àwọn míì ó kó sókè, wọ́n ka ẹrù wọn, wọ́n kó sókè.
La ilaha illallah. Gbogbo omi tó wà ní vicinity oríkùsù rẹ̀ rí.
Kódà ibi vicinity nìkan kọ́, ìmí ń bọ̀ gbúrúrú, inú ọgbà mi ló ń bọ̀.
Allahu Akbar. Center.
Center ni. So
Markazi náà. Allahu Akbar.
ó rà kásá gbogbo ẹ̀ sí.
La ilaha illallah.
Tómi bá ń bọ̀ báyìí, yóò rà kásá síbi.
La ilaha illallah Muhammadu Rasulullah.
So ìyẹn.
Pé kò ń ṣe pé ó ṣe bẹ̀rẹ̀.
Ẹni tí ò mọ Markaz ló máa ní pé omi ń dá wọn láàmú, ẹ wọ́n máa ṣe ń ya fọ́tò. Ẹni.
Allahu Akbar.
Wọ́n máa ká ni.
Allahu Akbar. Tagamada Allah bi wasi rahmatihi.
Gbogbo yàrá kọ̀ọ̀kan yẹn àti inú ọgbà yìí, ọmọ Markaz kọ̀ǹkọ̀ ni wọ́n fi ń pa.
Okay.
Kọ̀ǹkọ̀. Torí tójò bá ti dé báyìí tí gbogbo àgbàrá dé, tí gbogbo ẹkún, àwọn kọ̀ǹkọ̀ máa wá dún kọ́.
Àwọn tún rí bí gẹ̀nímà.
Kọ̀ǹkọ̀ yẹn wọ́n sì gbé kinní kaná. Tí wọ́n bá ti mú báyìí, tí wọ́n bá ti ṣe kinní, wọ́n kàn yán ni. Ọbẹ̀ tún sọ nìyẹn. Kí wá ní tuntun mẹ́?
Allahu Akbar. Allahu Akbar.
Ẹni tí ò bá mọ bí
Madil Markaz. Hadiruhu wa mustaqbal.
kò lè mọ Kò lè mọ mustaqbal.
Allahu Akbar. Akramakumullah.
Kò lè mọ hadir.
Bẹ́ẹ̀ni, ẹ dá wa padà ní memory lane yẹn pé tó o bá mọ bí ṣe ń bọ̀ látàná bó ṣe rí nìyẹn o.
Bó ṣe rí nìyẹn.
So bí Markaz ṣe rí lánàá náà lórí lónìí o.
Ó tiẹ̀ tún wá sàn ni.
Allah.
Torí ní ìsìn bójò bá rọ̀, gbogbo èyí tí wọ́n rí tó ń pariwo yẹn, kó tó tójò bá dá, kó tó tó bí wákàtí kan, gbogbo ó fà, yóò tún gbẹ padà, yóò bí pé nǹkan kan ò sí.
Bẹ́ẹ̀ni. So Ọlọ́run ti bá a ṣe nìsín, kò wọ rìwáàkì mọ́.
Kò wọ rùwáàkì mọ́.
Kò wọ mọ́sálásí gan mọ́.
Àfi tí ẹ fi wọn tó bá wọ̀ wọn á gbà. Tó bá wọ̀ wọn á gbà.
Allahu Akbar. Allahu Akbar. Ẹ̀kọ́ tó pọ̀ lẹ́ ń kọ́ wa ní pé.
Ẹlẹ́ẹ̀kejì ni pé ó ti ẹ̀ sá mi.
Akramakumullah.
Bóyá tó bá tún lọ.
Ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa pọ̀ yìí pé gbogbo ohun téèyàn bá ń ṣe lójú ọ̀nà tọlọ́hun yìí, gbogbo nǹkan tó bá báyàn níbẹ̀, èèyàn ò gbọ́dọ̀ kó súsú, ò gbọ́dọ̀ káràtì lójú ọ̀nà tọlọ́hun máa ṣe lọ.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar. Ọlọ́run túnbọ̀ jẹ́ àárín pẹ́sà.
Kí wọ́n á rò pé ìrọ̀rùn ní gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ ò kí ń ṣe ìrọ̀rùn. Ó wá ráwọn kan wá ní pé kó má fi ṣe yẹ̀yẹ́. Ànábì ní la tuzhiri shamatata bi akhika wa yu'afiya Allahu wa yabtalika.
Allahu Akbar.
Sallallahu alayhi wa sallam.
So, ó nìyẹn.
Akramakumullah. Naam. Ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa náà ibẹ̀ la wà. Ẹ̀kọ́ tẹ́ kọ́ wa ní ìjókòó tó kọjá, òun náà ni lórí ìjà tó ń lọ ní àgbáyé láàrin Amẹ́ríkà àti Iran. Striking yẹn kò tí ì wá dúró náà hatta al-an. Bẹ̀tí ibi tá a fẹ́ lọ ń bẹ̀ náà ni pé àwọn ẹ̀jẹ̀ tí wọ́n ń tálẹ̀ yìí, àwọn ọmọ òpóǹló, àwọn arúgbó, àwọn obìnrin, ẹni tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ tí ń lọ sí. Ọ̀nà wo ni Islam gbà wò ẹni ó jẹ́ mùsùlùmí ni kò jẹ́ mùsùlùmí, ṣé ká tẹ̀jẹ́lẹ̀ ṣó kàn máa lọ bẹ́ẹ̀ ni? Kọ́rọ̀ kó járe pẹ́ sá.
Mo rò pé ní halkọ̀ tá a ṣe ní ìjẹjọ.
Náà.
Ibi tá a parí ẹ̀ sí ni pé Ọlọ́run ní walakum fil qisasi Ya ulil albab.
Fil qisas hayatun. Bẹ́ẹ̀ ni sá. Allahu akbar.
Kẹ́gbẹ̀sán ó wà.
Akramakumullah sá.
Ibẹ̀ nìṣẹ̀mí yín wà.
Àmọ́ ẹni tó bá lè mójú kúrò, wa man ufiya.
يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى.
Àṣẹ lófin lé yín lórí ni. Fil qatla.
القصاص في القتلى.
Àṣẹ ẹ̀san, àṣẹ lófin lé yín lórí.
Kò ń ṣe advice.
Ah, rárá rárá, kùtìbà.
Akramakumullah.
Ah, ah. Àṣẹ lófin lé yín lórí ni.
Akramakumullah.
Pé tẹ́nìkan bá pẹ́ ẹnìkan, ẹgbẹ̀san padà.
القصاص في القتلى. الحر بالحر.
Ọmọlúàbí ló pa, ẹ wá ọmọlúàbí ní kí àwọn náà kẹ́ pa wọ́n.
والعبد بالعبد.
Ẹrú ló bá pa ni, ẹ wá ẹrú lọ́dọ̀ wọn, ẹ pa wọn náà.
والأنثى بالأنثى.
Tó bá jẹ́ obìnrin ló pààyàn, obìnrin ni wọ́n pa, ẹ wá obìnrin lọ́dọ̀ wọn náà, ẹ pa.
فمن عفي له من أخيه شيء.
Àmọ́ o, ẹni tó bá ṣàmójú kúrò pé mùsùlùmí ni, mùsùlùmí ni, so irú kọ́tílà yìí tí ò ní sí kìsọ́ọ̀sì, ọ̀nà márùn-ún ni èèyàn fi ń pààyàn.
Anakumullah.
Alkọ́tùlù làámẹ̀d, ẹni tó mọ̀ mọ̀ pààyàn, wọ́n pa òun náà ni.
Akramakumullah.
Wàlkọ́tùlù ṣíbùhù làámẹ̀d, ó jọ pípa ni, kò pa, Kò dáníyàn sí, ó ṣèèṣì.
Kò dàníyàn sí. Akramakumullah.
Alkọ́tùlù bẹ̀lkhátà, ó ṣèèṣì.
Anakumullah. Anakumullah.
Alkọ́tùlù ṣíbùhù làámẹ̀d, ó jọ wípé ó pa ni, kò fẹ́ pa. Ó jọ pé ó pa yẹn, òun ni èèyàn dẹ pàkúté kalẹ̀ lóko, ó dẹ kalẹ̀ fún ẹran.
Ó dẹ fẹ́ràn. Naam.
Lẹ́nìkan á ń bọ̀ gìjàgìjàgìjà, òun kàn kó sínú kinní yẹn ni, pàkúté bá mú, ó bá pa.
Òun rìn náà yí sí.
Ah, so àṣẹ ní máa wo pé náà sí yẹn, kò dàníyàn sí pé èèyàn yìí lòun fẹ́ pa.
Akramakumullah.
Ẹran ló fẹ́ pa.
Anakumullah.
So ìyẹn ní kejì. Alkọ́tùlù bilkhata, òun ló ṣe é ṣì pa.
Anakumullah. Mistakenly.
Mistakenly.
Akramakumullah.
Ẹ̀ṣẹ̀ òkè ń pààyàn.
Bẹ́ẹ̀ ni sá.
Ẹ̀ṣẹ̀ òkè ń pààyàn.
Anakumullah.
Ọ̀rọ̀ ṣẹ̀ríà là ń sọ yìí, kò sí ká máa wípé tó bá àfi tó bá ṣe kí kí ni mo sọ, kátà àbí?
Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ ni sá, bẹ́ẹ̀ ni sá.
خطأ.
So ó dẹ́ takúté kalẹ̀, ó pààyàn, kò dàníyàn. Ṣébùl kátà nìyẹn, àbí no? Ṣébùl ahmed.
هو العمد.
Ó wá gbáyàn lẹ́sẹ̀ gbàù, ó kàn kú ni. Ṣẹ̀ríà ò sọ wípé ẹ mú ẹ pa.
Allahu akbar.
Torí ẹ̀ṣẹ̀ yẹn ò yí pààyàn.
Bẹ́ẹ̀ ni sá. Àbẹ́yàn ń namọ́ lọ́rẹ́ báyìí.
Àbónà lọ́rẹ́.
Ó wá dákẹ́.
Ó wá dákẹ́, ó ṣe é sì kú ni.
Anakumullah.
Lápèjúwe, àwọn méjì kan ń jà, ẹnìkan ó hìtì mọ́tò ẹnìkejì, ló bá jáde rúrú, "Ah, oh, you hit my car." Wọ́n bá bẹ̀rẹ̀ sí fà, ó kàn dìjà ni, ló gbé sókè báyìí pa, wọ́n bá là mọ́lẹ̀, nìyẹn bá kú. Ah, wọ́n ní mú kán sọ wípé ẹ lọ pa.
Allahu akbar.
Irú ìyẹn, wa man ufiya lahu min akhihi shay'un fattiba'un bi ma'rufin Aw ada'un bi ihsani.
Akramakumullah. Ihsani. Dhalika takhfif.
Èèyàn ṣèèṣì bẹ́ẹ̀ yẹn, ẹni tó bá ṣàmójúkúrò pé, ah, ok, compensation nìyẹn.
Anakumullah.
Yóò san compensation. Compensation yẹn,
اتباع بالمعروف وأداء إليه بإحسان.
Ittiba'un bi ma'rufin, wá fi dáadáa tẹ̀lé nǹkan tó ṣe.
Akramakumullah.
وأداء إليه بإحسان.
Àdá ilé Wá san dáadáa fún.
ذلك تخفيف من ربكم.
Dáadáa yẹn ó ní compensation yẹn.
Akramakumullah.
ذلك تخفيف من ربكم ورحمة.
Takhfifun, Ọlọ́run bá gbélé ìfúyẹ́ fún yín ni.
ورحمة.
Ìkẹ́sì ni.
فمن اعتدى بعد ذلك فله عذاب أليم.
Ẹni tó wá jàjà gbilà pé "Rárá rárá, òun ò nígbà fẹ́ ẹpá ni." Ah, lẹ́yìn gbogbo eléyìí ó kọjá àlà nìyẹn.
Akramakumullah.
فله عذاب أليم ولكم في القصاص حياة يا أولي الألباب لعلكم تتقون.
Náà. Márùn-ún ni pípa yẹn.
Anakumullah.
Alqatlu làámẹ́d, ṣíbò làámẹ́d, qatlu bil khata, qatlu bil márùn-ún ni ṣá.
Anakumullah. Naam.
أكرمكم الله.
Márààrún yẹn òun ni láwò, kìí ṣe pé ó ti pààyàn ẹyẹ lọ́pàá ń rárá rárá.
القتل العمد، القتل شبه العمد، القتل الخطأ، القتل ما جرى مجرى الخطأ، والقتل بالتسبب.
Sábàbí.
Anakumullah.
Òun ni. So márààrún yìí òun ni
A wòye sí.
Àáwòye sí.
Anakumullah.
Tán bá gbé délé adájọ́,
Ká tó mọrú ìdájọ́ tí ó wà lérí ẹ̀.
ká tó mọrú ìdájọ́ tí ó wà lórí ẹ̀.
Akramakumullah.
So kìsọ́ọ̀sì ni.
Anakumullah.
Àmìyàn gbébọn, ó dojú ẹ̀ kọ èèyàn.
Ọmọ ọmọ fẹ́ pa.
Ọmọ ọmọ fẹ́ pa ni.
Ó dà níyàn sí ni.
Torí ìbọn yìí ṣe bisikíìtì.
Èyí sì ṣe sí bí mú kọ́.
Ah, bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
So irú yẹn la máa pè ní pé ẹ mú ẹ pa.
Anakumullah.
Naam.
Akramakumullah.
Odindi ọ̀rọ̀ ni. Eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ ńláńlá ni. Níbi ọ̀rọ̀ tí ẹ ṣàlàyé fún wa, tá a bá wòye sí àwọn ìlú yìí, Amẹ́ríkà kọ́ńtínẹ̀ntì ọ̀tọ̀ ni, Iran kọ́ńtínẹ̀ntì ọ̀tọ̀ ni, Israel kọ́ńtínẹ̀ntì ọ̀tọ̀ ni. Israel, Europe.
Rárá.
Náà.
Díẹ̀ ńlá fún ẹ.
Náà.
Kọ́ńtìrì ọ̀tọ̀.
Kọ́ńtínẹ̀ntì.
Máa gbọ́. Middle East
Anakumullah.
ni Israel wà.
Náà.
Ibẹ̀ ni Iran wà. East ni China,
Náà. Náà.
Russia, Japan, àti Ind, ibẹ̀ làwọn yẹn wà. Europe ọ̀tọ̀.
Náà.
Europe ni England wà.
Anakumullah.
Europe ni Holland wà.
Náà.
Europe ni Belgium wà.
Náà.
Europe ni France wà.
Náà. Germany.
Europe ni Germany wà.
Anakumullah.
Spain.
Turkey.
Turkey.
Akramakumullah.
Wọ́n máa pa European ò fẹ́ kà kúnra wọn.
Náà.
Ah, European ò fẹ́ kà kúnra wọn.
Náà.
But Europe ló wà.
Anakumullah.
Akramakumullah.
Europe bẹ̀rẹ̀ láti Greece.
Náà.
Gbogbo bẹ̀yẹn Europe bẹ̀rẹ̀ láti bẹ̀ tó fi lọ.
Hayyakumullah.
So ìjà tó ń ṣẹlẹ̀ yẹn, ìjà Amẹ́ríkà kọ́, àtojúbọ̀ ni.
Náà. Anakumullah. Akramakumullah.
Ìjà Amẹ́ríkà kọ́.
Náà.
Láti Amẹ́ríkà dé Middle East, kí ló fẹ́ wọ́n mú létíra wọn?
Ọ̀nà jìn.
Ọ̀nà jìn síra wọn.
Akramakumullah.
So báwo ni wọ́n ṣe fẹ́ mú wípé Amẹ́ríkà pẹ̀lú Iran ń jà? Ọ̀nà wọn jìn.
Akramakumullah.
Wọ́n nàgà kúrò nílé ẹ̀ lọ́wọ́.
Àwọn náà gà pátápátá ni. Ó náà gà ni. Ẹ̀ta tó ni.
Àti àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwa gẹ́gẹ́ bí Nàìjíríà tá a wà ń bí.
Ní sùúrù.
Naam.
Orí mo ìkan àwọn kìnnì kan fẹ́ sá mi.
Okay sir.
Akramakumullah.
Àwọn ò Amẹ́ríkà pẹ̀lú Israel
Naam. Okay sir.
àtojúbọ̀ ni.
Bẹ́ẹ̀ni sir.
Mo sọ ní jẹjọ ní pé Israel fẹ́ jà, ibi tó ń pè ní Israel lénìí, ó fẹ́ fẹ́ ilẹ̀, ó fẹ́ jẹ gàba láti Nile ní Masari ní Egypt ilal Furat, títí dé odò Furat.
Akramakumullah.
Odò Furat yẹn inú Iraq dẹ̀ ló wà. So ìyẹn ó jẹ́ òkókó kan nínú àjẹ́ndà nìyẹn.
Anakumullah.
Báwo ni ó ṣe jà? Báwo ni ó ṣe gbalẹ̀? Mo dẹ̀ tún sọ mọ́ ní Israeli yìí, àwọn kan lénìí ló ń jẹ́ Israel, but àwọn kọ́ ni Israel. Jew wọ́n ẹ máa mọ kíní yóò máa sá mi díẹ̀díẹ̀, yóò máa wá, yóò máa sá, Yóò máa wọnú ara wọn.
Yóò máa wọnú ra wọn.
Wọ́n Israel yẹn, ọ̀tọ̀ ní Zionist, ọ̀tọ̀ ní Jew.
Anakumullah.
Àwọn Jew yìí, àwọn ni Bani Israel. Tọ́rọ Ànábì Yakubu ní Israel.
Alayhi salatu wassalam.
Salatu wassalam.
Ọmọ 12 ló bí. Ọmọ 12 yẹn, àwọn ni wọ́n di ìdílé kọ̀ọ̀kan mú tó ń jẹ́ Bani Israel.
Israel.
Tọ́rọ Ànábì Yakub òun ni Israel.
Anakumullah.
Ànábì Yakub tó jẹ́ Israeli, òun ló bí ọmọ 12 tí wọ́n di ìdílé kọ̀ọ̀kan mú. Gbogbo àwọn ìdílé kọ̀ọ̀kan yẹn, àwọn ọmọ ẹ̀ yìí ló ń jẹ́ Bani Israel. Now, àwọn ni Jew.
Àwọn ni Júù. Akramakumullah.
Jew tán dẹ̀ jẹ́ yẹn, ẹ̀sìn ìran ni. Oh,
Anakumullah.
Akramakumullah.
Ẹ̀sìn ìran ni.
Ìran ni. That's why wọ́n lè wọ́n pọ̀. Tó bá ti kí ń ṣe ìran wọn, èyí ṣe Júù. Now, tó bá ti wá dé, kí ni wọ́n ń pè? Ẹ́?
Akramakumullah.
Mo sọ níjẹjọ yẹn náà pé èdè wọn, èdè ìran kan náà ni wọn.
Naam.
Ìyẹn ni pé pẹ̀lú Lárúbáwá, èdè wọn papọ̀.
Akramakumullah.
Ìyàtọ̀ díẹ̀díẹ̀
Ó wà ń bẹ̀.
ló wà nú ẹ̀.
Ẹ bá mú salam, ẹ mọ̀ pé láàmù yẹn òun tún ní alif.
Bẹ́ẹ̀ ni sà.
Alif yẹn, irú alif tó bá ń bẹ̀, ó ni wọ́n pè.
Shalom.
Sọ fi jẹ́ pé shalom.
Akramakumullah.
Salam. Sin yẹn, shin ni wọ́n fi pè.
Okay sà.
So àwọn differences kọ̀ọ̀kan tó wà ń bẹ nìyẹn.
Níbi èdè wọn.
Níbi èdè wọn.
Aljalil. Galili.
Al-Galil.
Hayyakumullah.
So bó ṣe rí nìyẹn. Mo fi sọ pé Ànábì Yakubu kọ́ ló ní ilẹ̀.
Alayhi salatu wassalam.
Alayhi salatu wassalam.
Ilẹ̀ pé Ànábì Yakubu ló ní kíní kan. Ànábì Yakubu kọ́. Kódà Ànábì Ibrahim kọ́.
Alayhi salatu wassalam.
Ànábì Ibrahim àti Iraq ló ti wá.
Naam.
Ìlú ẹ̀ tí wọ́n ń pè ní Ur nínú ilẹ̀ Iraq yẹn, ibẹ̀ ló ti wá.
Akramakumullah.
So ó rìn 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 tó fi dé Mọ́sárì ni. Gbogbo ibi tó rìn, ṣé òun ló ní ilẹ̀ bẹ̀?
Rárá.
Ah. Òun kọ́ ló ní ilẹ̀ bẹ̀. Ó rìn ń bẹ̀, ó rí kọjá ni Tó fi dé Egypt, tó fi rí kọjá, tó fi dé ibi tá ń pè ní ilẹ̀ Israeli lénìí.
Wọ́n rí kọjá ń bẹ̀.
Mo rẹ̀ sọ èyí tí ó fi júwe ipò nǹkan ló nílẹ̀.
Naam.
Ìgbà tí Sára kú,
Ìyàwó rẹ̀.
ìyàwó ẹ̀, ìyàwó Ànábì Ibrahim,
Akramakumullah. Alayhi salatu wassalam.
ó ra ilẹ̀ tí wọ́n sin sí ni. Tó bá yẹ pé òun ló nílẹ̀, ṣé ó ralẹ̀?
Kò ní rà á.
Kò ní rà.
Ẹkùn ló ní yóò kàn mú bìkan bẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. So gbogbo àwọn dàláìl tó tọ́ka pé òun kọ́ ló nílẹ̀. Ẹ̀yin wá fẹ́ máa claim yìí pé gbogbo ibi tó gbà kọjá yẹn òun ló nílẹ̀.
Ah.
Òun kọ́ ló nílẹ̀. So ìyẹn ó ti dúró bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Akramakumullah.
Náà èwo ni mo tún
Ẹ̀wọ́n níyàtọ̀ wà láàrin Jew yẹn
Àti àwọn Zionist.
Aha. Zionist ọ̀tọ̀ ni wọ́n. Ọlọ́run dẹ̀ sọ wípé wọ́n ó ìyà ó jẹ wọ́n o ẹ̀ẹ̀mejì. Alukurani ti sọ.
La ilaha illallah.
Máa wo Suratul Isra.
Akramakumullah. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين.
A ti sọ àwọn Bani Israẹli wọ́n balẹ̀ jẹ́ ẹ̀ẹ̀mejì.
ولتعلن علوا كبيرا.
Ẹ bá balẹ̀ jẹ́, ẹ ga lóòótọ́, uluwan kabira, ní gíga tààrà.
فإذا جاء وعد أولاهما
Tí àdéhùn àkọ́kọ́ bá dé,
بعثنا عليكم عبادا لنا
á gbé àwọn kan dìde, àwọn ẹrú wa náà ni,
أولي بأس شديد
tí wọ́n ní agbára.
فجاسوا خلال الديار.
Wọ́n máa wọlé tọ̀ yín mú yín báyìí.
La ilaha illallah.
Fajasu khilala diyar.
وكان وعدا مفعولا.
Àdéhùn ni.
ثم رددنا لكم الكرة عليهم.
Tí yẹn bá lọ, á wà dá padà, á tún á gbé agbára wá fún yín.
وأمددناكم بأموال وبنين.
Ẹ lówó rẹpẹtẹ, ẹ bímọ.
وجعلناكم أكثر نفيرا.
Ẹ pọ̀.
إن أحسنتم.
Látọ̀ bá ṣe lè fún yín, Tẹ bá mọ̀ lóore, tẹ bá ṣe oore, ẹ ṣe fúnra yín ni.
أحسنتم لأنفسكم وإن أسأتم فلها.
Allahu Akbar.
Tẹ bá wùwà tí ò da, ẹ̀mí ara yín náà lẹ ṣe fún.
فإذا جاء وعد الآخرة.
Nígbà yẹn àdéhùn ìgbẹ̀yìn ó wá dé.
ليسوء وجوهكم.
Á fojú yín gbolẹ̀.
وليدخلوا المسجد كما دخلوه أول مرة.
Ẹ wọnú mọ́ṣáláṣí yẹn inú Kudus gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wọ̀ lálàkọ́kọ́.
وليتبروا ما علوا تتبيرا.
Allahu Akbar.
الله أكبر.
Àdéhùn yẹn ti wà ńlẹ̀. Àdéhùn yẹn tó wà ńlẹ̀, àdéhùn yẹn ló dé yìí.
وعد الآخرة.
Torí tàkọ́kọ́ wàádùn ọláhùnmẹ̀ ẹ̀yìn
بعثنا عليكم عبادا لنا.
bàásínà alaykum Ibadan lana, àwọn ẹnìkan la gbé dìde tí wọ́n dojú yín bolẹ̀, tán fojú yín gbolẹ̀.
أولي بأس شديد.
Wọ́n lágbára dáadáa.
فجاسوا خلال الديار.
Wọ́n ń wọlé mú àwọn ọmọ yín báyìí, wọ́n mú wọn jáde báyìí. Ṣé jù lélẹ́yìí? Ẹwẹ́ ẹ mú, ẹ pa.
وكان وعدا مفعولا.
Òun náà lẹ́ ń pera, lẹ́ fi ń pera yín wípé kíní kan Holocaust. In tó ṣẹlẹ̀ fún yín nínú Holocaust yẹn kékeré kọ́.
Allahu Akbar.
Ní Germany.
Hayyakumullah.
In tí Hitler fojú yín rí. Àwọn ọ̀ràn yìí àfẹ́ rí wọn, ó yẹ lé wọn kúrò. Kò sẹ́ni tó fẹ́ fojú kàn yín.
Bí àṣejù.
Níbi àṣejù. Wọ́n ìyẹn lọ. Òyìn náà tún bímọ o. Káṣẹ Ọlọ́run lè ṣẹ.
Allahu Akbar.
But tí n bá nǹkan tí máa sọ lórí yẹn kò tí kàn.
Ok sir.
But Àsìkò tí tó, but níbi tá à ń sọ yìí náà a lè sọ̀rọ̀ débẹ̀.
Àsìkò ò tí tó.
So ẹ wá ẹ ní kí ni mo sọ?
Àṣẹ Ọlọ́run yẹn ti dé báyìí.
Aha. So àṣẹ Ọlọ́run ti dé.
Wọ́n fẹ́ kílẹ̀ wọn máa fẹ̀.
Wọ́n fẹ́ kí ilẹ̀ fẹ̀. Ilẹ̀ tí èyí ṣe lẹ́yìn. Ṣé Ànábì Ibrahim ló wá nílẹ̀?
Alayhi salatu wassalam.
Débi tí yóò wá di pé mina nílì ilal Furat. Ṣóun ló ní gbogbo lẹ́yìn?
Ṣọ́mọ onílẹ̀ lànàbí Ibrahim.
Ah, kó máa bọ̀ lọ́ta mi.
Ó bí pé sáwórì ni.
Now, kí n tó No, má ti lọ.
Akramakumullah. Àwọn Zionist wọ́n láwọn agenda wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n láwọn agenda.
Protocolatu Zioniyya.
Protocol, Zionist protocol.
24 protocolan.
24 ni.
أولا.
Àkọ́kọ́.
البروتوكول الأول الفوضى.
Ẹ dá fọ́wọ́dọ́ kalẹ̀.
والتحررية.
Ẹ fáwọn èèyàn freedom.
والثورات. والثورات.
Ẹ máa ṣe revolution.
والحروب.
Ẹ dógunlẹ̀.
Kí ìlú má fararọ.
Kí ìlú má fararọ. Kí gbogbo òun ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí.
La ilaha illallah.
Àti Nàìjíríà, kí lẹ́ ń pè Boko Haram ní kíní kan ni, ISIS ni.
ISIS ni. ISWAP ní.
Agenda àwọn Zionist ni.
Allahu Akbar.
Káyé sá má fararọ.
Kó má fararọ.
Allahu Akbar. البروتوكول الثاني.
Ẹlẹ́ẹ̀kejì.
السيطرة على الحكم.
Àwa la fẹ́ ṣèjọba.
والتعليم والصحافة.
Àwa la fẹ́ máa kọ́ àwọn èèyàn ní school lẹ́kọ̀ọ́.
La ilaha illallah.
Education tọ̀dọ̀ tí wọ́n ni wọ́n fẹ́ fún gbogbo ayé.
Education. Bẹ́ẹ̀ ni, education yẹn Syllabus tẹ́ fẹ́ máa fi ṣe kíní education, àwọn ni wọ́n Àwọn ni wọ́n draw ẹ̀.
Wọ́n draw rẹ̀.
Sọ̀háfà.
Wàsọ̀háfà.
Media, àwọn ni wọ́n jẹ gàba. Ẹ lè gbọ́ ròyìn kan àfi nǹkan tí wọ́n bá wọ́n bá fẹ́ káyé gbọ́.
Tán bá fẹ́ káyé gbọ́. La ilaha illallah.
Àwọn ni wọ́n ń control media, wọ́n ń control journalism.
Àwọn ni. Àwọn ni.
Al-protocol
Ní sùúrù, àwọn tí wọ́n ń control ẹ̀ yìí, ó fẹ́ òun wo CNN, gbogbo òròyìn láyé, bí Nigeria media tí wọ́n bá gbé kinní kan, èyí tí CNN bá gbé jáde, òun ni wọ́n máa tẹ̀lé. So nǹkan tí wọ́n bá fẹ́ kẹ́ gbọ́, òun lẹ máa gbọ́.
La ilaha illallah.
Nígbà tí èèyàn gbọ́ wípé
Àwọn kan ṣe copy and paste ni.
VOA nǹkan báyìí ló sọ, CNN nǹkan báyìí ló sọ, BBC nǹkan báyìí ló sọ, àwọn ni wọ́n wà ń di ẹ̀.
Allahu Akbar.
CNN yẹn, mo dé kíní wọn ní Atlanta rí, center yẹn, CNN center ní Atlanta, ibẹ̀ tóbi, òkè gidi gan dẹ̀ ni.
Anakumullah.
Ẹ lè rí ibi tí wọ́n ti bọ̀tí bí room tí wọ́n ti ń ṣe news, nínú ibẹ̀ ló wà, àmọ́ ẹ lè, mi ò dénú ibẹ̀ yẹn. So gbogbo nǹkan tó bá fẹ́ kẹ́ gbọ́ lẹ máa gbọ́. Ìyẹn tí wọ́n bá fẹ́ kẹ́ gbọ́, ẹ lè gbọ́. Lápèjúwe ní ọ̀pọ̀lọpọ̀ ìròyìn tá à ń gbọ́ yìí àbí tí wọ́n máa sọ, NTA ó sọ, Channel ó sọ, AIT ó sọ, èwo lẹ tún,
MITV,
MITV, gbogbo
TVC.
Gbogbo wọn yẹn tí wọ́n ń sọ, in tí wọ́n rí táwọn tọ̀hún bá gbé jáde, òun náà làwọn máa Ni wọ́n máa gbé.
Wọ́n gbé.
Tàpù lára ẹ̀.
Òun náà ń tàpù lára ẹ̀.
Ara agenda náà ni.
Ara agenda ni. Tí wọ́n bá fẹ́ kẹ́ gbọ́, ẹ lè gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ ní Israeli. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ẹ lè gbọ́ ń tà.
La ilaha illallah.
Ẹ lè gbọ́. Ìròyìn kan ò ní sọ.
Wọ́n ti dáwọ́ bò.
Ah. Netanyahu, wọ́n hólé lórí ní pálíámẹ́ǹtì wọn.
Allahu Akbar.
Kó jáde, kó jáde, kó jáde.
Tó fi hàn yí párá ìlú
Tó fi hàn pé aráàlú ò fẹ́. Ṣe gbọ́nú ròyìn?
Allahu Akbar.
Ẹ lè gbọ́, torí wọ́n fẹ́ kẹ́ gbọ́rú ẹ̀. Kódà ní Israel, tí wọ́n bá sẹ́ńsọ̀ ẹ̀, ìròyìn kan ò ní gbé.
Allahu Akbar.
Wọ́n á pé freedom kìíní kan, ìrọ̀ gbogbo. Wọ́n ní wọ́n náà ṣe dùn sálámì yẹtlu òsàfáhùnà ajádò tẹkìtìlá wàtẹ̀zìlélà wàtẹ̀zìwìrà.
ونشيد السلام يتلوه صفاهون أجاد التكتيلا وتزويرا.
Àwọn tí ó pààyàn tán ní kọ̀rọ̀, wọ́n wá ní, "Ah, àlàáfíà."
La ilaha illallah.
Àwọn ni wọ́n sì pààyàn tán, wọ́n nuwọ́ gbogbo ẹ̀ ní rẹ́jẹ̀.
Allahu Akbar.
Wà bọ́ta, wọn ní àlàáfíà, àlàáfíà. Wọ́n ní "Ah, àwọn eléyìí wọ́n fẹ́ràn àlàáfíà, ẹ̀rí wọ́n ń pariwo àlàáfíà, àwọn sì ni wọ́n ń pààyàn."
Wọ́n mọ̀ yẹn pa perfectly. Allahu Akbar.
Ìyẹn àwọn sọ pé freedom, freedom, àwọn sì ni wọ́n dé yín lókùn yìí. Ẹ pé freedom là ń sọ̀rọ̀ ẹ̀, ẹ free àwọn èèyàn, ẹ jẹ́ kán free.
Àwọn ni wọ́n sì ń dèèyàn yìí.
Àá, wọ́n dé lókùn, wọ́n sokùn sí lọ́rùn, ṣé ní pàápàá kì í sokùn.
Allahu Akbar.
So America ló ń pariwo freedom of human rights, freedom of speech, freedom of association, freedom. Freedom yẹn ṣe ó lè lò l'Amẹ́ríkà. Ó níbi tó mọ, ibi tí freedom tiẹ̀ ti bẹ̀rẹ̀ ní tẹnìkan parí sí. So tẹ bá kó gbogbo èèyàn, tẹ bá, ó dàbí mọ́tò ni, ẹ fi bírèkì sí, kó ṣáà máa lọ kó free bẹ́ẹ̀. Ìgbà ni òní rọ́ọ̀lù kòtò,
Ah, Alhaji.
yóò pààyàn, yóò rọ́ọ̀lù kòtò, yóò bó ṣe rí nìyẹn.
Akramakumullah.
ونشيد السلام يتلوه سفاحون سنوا الخراب والتقتيل وحقوق الإنسان لوحة رسام أجادوا التزوير والتقليل.
Tó bá ń tún kà.
ونشيد السلام يتلوه سفاحون
A máa kọrin àlàáfíà, àlàáfíà, yẹtlu safahun, àwọn tó ń mọ̀yàn pa, àwọn ni wọ́n ń kọrin ẹ̀.
Kai.
سنوا الخراب والتقتيل.
Wọ́n sọ ká sọ̀lú dahoro, wọ́n sọ di súnà.
Allahu Akbar. Ojú ọ̀nà táwọn ń tọ̀ ní.
والتقتيل.
Wọ́n pààyàn, wọ́n sọ di súnà.
وحقوق الإنسان
Human rights,
لوحة رسام.
àwọn tó ń ya àwòrán, àwọn ni wọ́n yà á.
Akramakumullah.
أجادوا التزوير والتدليل.
La ilaha illallah.
Kàtúnù tó ń ṣe yẹn, èyí tó ń bá fẹ́ ṣe kán ṣe ni wọ́n ó ṣe ẹ̀yìn, kí lẹ̀ ń pè ẹni tó ní agbára, àwọn ni wọ́n yà o. Òun ni ó máa pa gbogbo, òun ni ó máa tó bá gbẹ́ nìkan lẹ́sẹ̀ bá gbá òwe ìyẹn ó lọ, tó bá gbá lẹ́yìn gbá, irọ́ ni. Tó bá dúró tì yẹn.
Allahu Akbar.
So bóyá ẹ ṣe rí nìyẹn.
البروتوكول الثالث.
Mo a ti sọ yẹn rí.
أكرمكم الله.
Má tún jẹ́ àtún lọ bẹ̀rẹ̀ mọ́.
حياكم الله.
So
سأل الحاكم مجنونا.
Ẹ̀yìn wèrè, ẹ̀yìn ọlọ́gbọ́n kan ó rí wèrè.
وسأله.
Ó wá bi léèrè.
ما حكم السارق؟
Kí ni ìdájọ́ fún ají nǹkan, olè?
قال المجنون.
Wèrè yẹn wá ní àá.
إذا كانت السرقة عن مهنة.
Tó bá já sí pé olè tó jà yẹn, olè tí ò tó nǹkan ni.
عن مهنة.
Níbi iṣẹ́ kan.
أخذ السرقة مهنة.
Olè tó nǹkan tó gbé yẹn, ilé iṣẹ́ kan ló gbé.
فتقطع يد السارق.
Á wàá mú ọwọ́ olè yẹn, á gé.
أما إذا كانت من جوع.
Tó bá yẹ pé bí ló pa tó fi jalè.
فتقطع يد الحاكم.
Adájọ́ àbí olórí Ìlú.
ìlú. Wọ́n ló ń febi pa wọ́n.
Òun ní kẹ́ gé ọwọ́ ẹ̀.
Ìwọ́n ló ń febi pa wọ́n. Ẹ̀hẹ́n.
So olè tó mú iṣẹ́ olè níṣẹ́ ńlá gé ọwọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmẹ́ni
Tó jẹ́ pé ebi lọ́pa ìjọba tí ò jẹ́ kárọ̀ di aráàlú tẹ́bi fi ń pa wọ́n ló yẹ ká gé lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Mọ̀jìnúnù ló dáhùn yìí, wèrè lẹ́ni tó dáhùn yìí.
Wèrè ló wá dáhùn ló dádájọ́ yìí kalẹ̀. Allahu akbar. Iyyaka an tatanazala an haqqika.
Ṣọ́ra kó fi right ẹ kalẹ̀, kó ṣe tanazul.
Kó step down.
Ah, mo step down ni.
Ṣọ́ra fúnrú bẹ́ẹ̀.
Ṣọ́ra fúnru bẹ́ẹ̀.
Falhuququ la tuhfazu bisamti.
Torí pé right ẹ yẹn, wọ́n lè fún ẹ pẹ̀lú dákẹ́.
Wala tusanu bilistislam.
Wọ́n èé sì sọ pẹ̀lú pé mo surrender.
Kó ju ẹ̀tọ́ rẹ̀ lẹ̀ fáwọn èèyàn.
Kó ju ẹ̀tọ́ ẹ lẹ̀ fáwọn èèyàn.
Ah, o sì gbọ́dọ̀ dákẹ́ lórí rẹ̀.
Ẹnìkan ò ní bẹ mójútó, tó bá ti jùúlẹ̀ òfin Ó lọ nìyẹn.
Ó lọ́nu.
Dafi an haqqika bilhikmati wal-ihtiram.
Pẹ̀lú ọgbọ́n àti àpọ́nlé ni kò fi dáàbò bo right ẹ yẹn.
Ẹ̀tọ́ rẹ̀.
Wala tasmah li ahadin an yaslubaka ma tastahiquhu.
Má gbà fún èèyàn kankan o kó gba nǹkan tó lẹ́tọ̀ọ́ yẹn, kó gbà lọ́dọ̀ ẹ̀.
Àbí kó máa lọ ọmọlúwàbí ẹ mọ́lẹ̀.
Àkọ́ Ara má gbà fún.
Kó máa bully anyhow.
At-tasamuhu khulqun karimun.
Kéèyàn ní àmójúkúrò, ìwà alápọ̀nlé ni.
Allah.
Lakinnahu la ya'ni at-tafrita fil karamati aw al-qabula biz-zulm.
La ilaha illallah.
So ìwà alápọ̀nlé ni lóòótọ́, kì wá ṣe pé kó wá jù ú lẹ̀.
La ya'ni at-tafrita fil karama
Kò ń ṣe kó ju àpọ́nlé ẹ̀, kó wá bọ́ọ̀lẹ̀ pẹ̀lú àbùkù.
Kó bẹ́wù àpọ́nlé rẹ̀ lẹ̀.
Aw al-qabula biz-zulm.
Àbí kó gba àbòsí wọlé.
Kun qawiyan fi mawqifik.
Jẹ́ni tó lágbára ní ààyè tó bá wà.
Thabitan fi mabadi'ik.
Dúró lórí pọ́lísì tó bá ní.
Principle. Akramakumullah.
Fahifzul huquqi
Sórí kéèyàn ṣọ́ right,
ihtiramun lin-nafsi
àpọ́nlé ni ó fi buyì kún ẹ̀mí ara ẹ̀
qabla an yakuna muwajahatan lil-akharin.
La ilaha
kó tó fi kan ẹlòmíì.
Ó fi ra gbàyí rẹ̀ ká.
Ó fi ragbàyé rẹ̀ ká ni.
Su'ila ahadu sufiyya ma haqiqatu tasawuf.
Gbogbo à ń pariwo ní súfí, ní súfí. Kí là ń pè ní súfí?
Faqal kalmatayn.
Gbólóhùn méjì ni.
As-sidqu ma'a al-haqqi.
Gbogbo onísúfí ó gbọ́dọ̀ ní òdodo
Ma'a al-haqqi jalla wa ala.
pẹ̀lú Ọlọ́run.
Allah.
Wal-khuluqu ma'a al-khalqi.
Kó wá hùwà re máwọn ẹ̀dá Ọlọ́run.
Allahu akbar.
Wa bi'ibaratin ukhra.
Pẹ̀lú ọ̀rọ̀ míì.
At-taqwa lil-khaliqi wal-ihsan ila al-khalqi.
Bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ni kò bẹ̀rù.
Wal-ihsan ila al-khalqi.
Kó máa wá ṣe dáadáa sáwọn ẹ̀dá Ọlọ́run.
Qala ta'ala.
Súfí nìyẹn. Tá a bá ti wá onísúfí, tá a bá irú nǹkan báyìí lára ẹ̀.
Tí ó lódodo pẹ̀lú Ọlọ́run, tí ó sì níwà dáadáa pẹ̀lú àwọn
Rárá.
Bẹ̀rù
èèyàn.
Bẹ̀rù Ọlọ́run.
Ọlọ́run tó wá hùwà rí sáwọn èèyàn. Walaysa sufiyyan.
Kì í ṣe onísúfí.
Qala ta'ala.
Èyí tó ń wù ú kó pe rẹ̀. Lọ́dọ̀ tiẹ̀ ó ti mọ̀ pé àá irọ́ ni.
Qala ta'ala.
Ọlọ́run sọ pé
Inna Allaha ma'a allazina taqaw wallazina hum muhsinun.
Allahu akbar.
Àyà Kùránì nìyẹn.
Àwọn làyò Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Fi hayatina
Ayé tá a wà yìí,
dakhala ba'du al-ashkhas.
àwọn èèyàn wọ ayé yìí.
Dakhala ba'du al-ashkhas fi hayatina.
Wọ́n wọ ayé tá à ń lò yìí.
Minhum man kabura ma'a zaman.
Ẹlòmíín wà ń bẹ̀rẹ̀ pé bó ṣe wọlé, bígbà ṣe ń pẹ́ sí lòun náà ń pẹ́ sí.
Wa minhum man saghura fi uyunina ma'a al-ayyam.
La ilaha illallah.
Àwọn ẹlòmíín yẹn, ẹni tó wọlé tó ń dàgbà pẹ̀lú bígbà ṣe ń pẹ́ yẹn.
Bó ṣe ń pẹ́ sí láyé.
Bó ṣe ń pẹ́ sí láyé.
Ń dàgbà sí.
Ń sọ̀kalẹ̀.
Bẹ́ẹ̀ ló ń burú sí.
Allahu akbar.
Oh.
Allahu akbar.
Akramakumullah.
Allahu akbar.
Àbí?
منهم من كبر مع الزمان ومنهم من صغر في عيوننا مع الأيام.
Bí wọ́n ṣe bọ́jọ́ ṣe ń pẹ́ sí ló ń kéré sí Lójú àwọn èèyàn.
lójú àwọn èèyàn.
ومنهم من اتخذ من الغيبة مكانا.
Ọ̀rọ̀ wà nù wọn, ọ̀rọ̀ ẹ̀yìn ó mú un níṣẹ́.
ومنهم من رحل دون استئذان.
Ẹlòmíín wà tó wọ ayé wa, ó sì jáde ń bẹ̀, kò bẹ́, kò yọ, kò gbá yọ ń dá.
Kò sì notify wá pé òun ń lọ.
Ah,
ومنهم من سيبقى في القلب مهما جرى ومهما كان.
Àwọn ẹlòmíín wá wà tó yẹ pé kò sí bó ti lè wùn kó pẹ́ tó, kò sí bó ti lè wùn kó ká má rí.
Allahu Akbar. Allahu Akbar.
A nígbàgbé ẹnu ọkàn.
Kódà ká ti rí bọ́nú lẹ̀, inú ẹ̀mí wa ni ó máa gbé gbogbo gbà.
Inú ẹ̀mí wa ni ó máa gbé.
Allahu Akbar.
Six truths about life. Six truths of life.
Nǹkan mẹ́fà tó jẹ́ àṣírí ayé.
Number one, love is nothing without action.
Mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ tí ò sí action ẹ̀,
It's nothing.
kò sí nǹkan kan bẹ̀.
Òun wí lẹ́nu ni, ò ṣe níṣẹ́, ò sì ní wú níwà.
Kò ṣe níṣẹ́.
Mo nífẹ̀ẹ́ rẹ̀, ọ̀ wá hùwà fẹ́ sí i.
Ìfẹ́ Ìfẹ́ rọ́nù.
Two, trust is nothing without proof.
Mo trust lágbájá, àmọ́ Mo fọkàn tán, kò sí proof, kò sí trust ń bẹ̀, irọ́ ni.
Mo fọkàn tán.
Three, hope is nothing without effort.
Ẹlẹ́ẹ̀kẹta. Ẹ́ mo lágbìyèlé
Hope is nothing without effort.
Mo lágbìyèlé yẹn kò jẹ́ nǹkan kan o láì kò síṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀fẹ́ jáfa òrìnà rẹ̀, ò struggle.
Bẹ́ẹ̀ni.
Ọ̀fẹ́ jẹ́yàn láyé, ò struggle báwọn tí jẹ́yàn tí struggle. Four,
Ọkàn rò pé yóò wá bẹ léèrè afúwámbìlà táàbì, kò wá bẹ́yẹn.
Four, fear is nothing without harm.
Tí ò bá sí ìṣùtá, ìbẹ̀rù ò sí, kò jẹ́ nǹkan kan.
Tí bíléèdì ò bá géèyàn lọ́wọ́ rí, èèyàn ò ní sọ fọ́mọdé pé yé fi ṣeré.
Má fi ṣeré o.
Five, sorry is nothing without change.
La ilaha illallah.
Ah, má bínú.
Ní gbogbo ìgbà.
Ní gbogbo ìgbà, ìwọ ló yí padà yìí. Kí ni change tó fẹ́ ká rí mbẹ̀?
Sorry yẹn ò wúlò.
Kò wúlò.
Àfi kó change.
Ó ti di láfúzù lásán tí ò ní máa náà.
Six, life is nothing without peace.
Ẹlẹ́ẹ̀kẹfà.
Allahu akbar.
Tí ò bá sí àlàáfíà, ayé yóò jẹ́ nǹkan kan.
Allahu akbar.
Don't be too much
Má jẹ́ pé ọ̀dọ̀ ẹni gbogbo nǹkan pọ̀ sí.
because that too much can hurt you so much.
Ah, ó ní sùúrù tó pọ̀.
Kò gbọdọ̀ ní mọ́dù.
Kò gbọ́dọ̀ ẹ̀hẹ́n.
So tó bá ti pọ̀ jù yóò padà
Hurt you so much. Man jalasa al-ulama'a
Tí àwọn bá jókòó tí àwọn onímọ̀,
zada adabuhu.
yóò lẹ́kọ̀ọ́ dáadáa.
Wa man jalasa al-aghniya'a
Ẹni tó bá ń jókòó tí olówó, ọkàn ẹ̀ ó le.
qasa qalbuhu. Wa man jalasa al-'asin
Ẹni tó bá jókòó tí àwọn ẹlẹ́ṣẹ̀,
zada tayshuhu.
Ah, tẹ́ṣù bí wèrè yóò wà ló lágbárí ẹ̀.
Wa man jalasa salihin
Ẹni tó bá ń jókòó tí àwọn èèyàn rẹ̀,
zada wara'uhu.
Ah, yóò ní wàrà ò, yóò lékún.
Wa man jalasa al-hukama'a
Ẹni tó bá ń jókòó tí àwọn ọlọ́gbọ́n,
azuma qadruhu.
yóò níyì tó ga.
Fatabassar amrak
Lajú ẹlẹ̀ kó wò ó.
Watadabbar hala sahbika.
Ṣọ́ àwọn tó fẹ́ bá rìn.
Àwọn tí fọ́tò ó jọ máa gbé yín papọ̀.
Bẹ́ẹ̀ ni.
Su'ila Ali ibn Abi Talib radiyallahu anhu.
Wọ́n bi Ali, Sayyidina Ali.
ما يفسد أمر القوم يا أمير المؤمنين؟
Kí ní ń bá àwọn èèyàn jẹ́, tó ń ba ọ̀rọ̀ wọn jẹ́?
قال ثلاثة.
Wọ́n ní nǹkan mẹ́ta ni.
الأول.
Àkọ́kọ́.
وضع الصغير مكان الكبير.
Ẹ bá ti mú ọmọ kékeré tí ò ṣe kan rí, tí ò dán nǹkan wò rí, kí nǹkan yí lọ́wọ́ rí, ẹ bá ti gbé sáyé àgbà, nǹkan ó bàjẹ́.
يفسد الأمر.
Nǹkan ó bàjẹ́.
الثاني.
Ẹlẹ́ẹ̀kejì.
وضع الجاهل مكان العالم.
La ilaha illallah.
Ẹ bá mú àwọn òpè, àwọn aláìmọ̀kan, ẹ bá kó wọn sáàyè pé àwọn àfáà rèé, ẹ bà gbogbo nǹkan jẹ́.
Àwọn olódo.
Àwọn olódo.
الثالث.
Asalis, ẹlẹ́ẹ̀kẹta.
وضع التابع في القيادة.
Ẹni tó yẹ kó wà lẹ́yìn,
Bẹ́ẹ̀ni.
tẹ wá tì síwájú.
Ẹni tó yẹ kán sì máa yẹran fún tó náà wá ń kọ̀ntrólù ṣasùn.
Nǹkan bàjẹ́.
عيوب الجسد يسترها متران من القماش.
Ẹ̀rí àlébù tó bá wà lára.
La ilaha illallah.
يسترها متران من القماش.
Aṣọ mítà 2 nínú aṣọ ó lè bò ó.
لكن عيوب الفكر
Ṣùgbọ́n ẹni tó ní tí fíkírù ẹ̀ tí rò rí ẹ̀ tó ní àléébù,
يكشفها أول نقاش.
Tẹ bá ti kọ́kọ́ ọ̀rọ̀ tẹ bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí sọ báyìí ni ó júwe bí làákàyè ṣe mọ̀.
Wallahi.
Gbólóhùn àkọ́kọ́ tó bá kọ́kọ́
Wallahi.
Bẹ́ẹ̀ni.
sọ, ẹ ti mọ bó ṣe mọ.
Tó bá ti fẹ́ pe áyà kan báyìí lẹ́yìn sọ pé "Ah, kò yẹ kán gbé máìkì fẹ́lẹ̀."
ليست الأمراض في الأجساد فقط.
Ẹ̀rí ìfómúyàn, ẹ̀yìn kí lẹ̀ ń pè, làpálàpá múyàn, Tọmọnà, ẹ̀hẹ́n, àtàpólò, gbogbo yẹn.
Tọmọnà.
Àwọn àárẹ̀ tí máa ṣe ara nù.
Àwọn àárẹ̀ tó ń ṣe ara yẹn.
ليست الأمراض في الأجساد فقط.
Kì í ṣe àárẹ̀ ni, kì í ṣara nìkan ni ó ń ṣe o.
بل تكون في الأخلاق أيضا.
Ìwà yóò wà nú ẹ̀.
Ìwà náà máa ṣe àárẹ̀.
Ìwà náà máa ń sàárẹ̀.
Tọmọnà wà nú ẹ̀.
Báàrẹ̀ ara ṣe wà, àárẹ̀ ìwà náà ń bẹ.
Ọ̀la.
Allahu Akbar.
Àdáàjì náà máa ń wà ní
Àdáj àà.
فإذا رأيت سيء الخلق
Tó bá rẹ́ni tí wẹ̀ burú,
فادع له بالشفاء.
a máa bẹ lọ́run pé Ọlọ́run kó wò ó sàn.
Wallahi. Wallahi.
الإفراط في العطاء يعلم الناس استغلالك.
Ní gbogbo ìgbà àkọ́kọ́ máa ń pẹ́, ah, mo bùn yín lówó, mo bùn yín lówó.
يعلم الناس استغلالك.
Òun kọ́ wọn bọ́n ṣe fẹ́ máa seize opportunity lọ́dọ̀ ẹni.
والإفراط في التسامح
Kó wá ṣàmójúkúrò kó pọ̀.
يعلم الناس
Kò ṣe kó òun sọ fáwọn èèyàn yìí pé
التهاون في حقك.
tán tó bá ti ṣe nǹkan, wọn ò lè pọ́n ẹ lé mọ́. Àwọn tó ń ṣe fún yẹn,
Gbogbo ohun tó ń ṣe náà, èyí kúkú bínú.
wọn kò kì í bínú,
Wọn bá ní ká sí nǹkan kan mọ́.
wọn ò ní kà sí.
والإفراط في التواضع
Kó wá nítẹríba kó pọ̀.
يعلم الناس التطاول عليك.
Òun kọ́ àwọn èèyàn yìí pé kí wọ́n máa galé ẹ lórí nìyẹn.
فكل فضيلة
Gbogbo àpọ́nlé kọ̀ọ̀kan
إذا جاوزت حدها
tó bá ti kọjá ààlà,
انقلبت على صاحبها.
ẹni tó ń ṣe yẹn ni wọ́n wá ṣe pé àkógbọ́n ni.
البعض يرحل إذا احتجت إليه.
Tó bá ti ráwọn míì tó ní bùkátà sọ́dọ̀ wọn, wọ́n rọra pẹ́ẹ́lẹ̀, wọ́n rọra máa lọ.
يرحل. والبعض يرحل
Àwọn apá kan wọ́n máa lọ
إذا انتهى من حاجته.
Tí bùkátà tí wọ́n bá ti bí á, wọ́n rọra fi ẹ́lẹ̀, wọ́n rọra máa lọ tí wọ́n ni.
والبعض يرحل
Àwọn míì ó máa lọ.
ليكمل حياته.
Ah, ibi yóò gbè mí mọ́, ẹ jẹ́ ń lọ pilẹ̀ nǹkan mi.
ليكمل حياته بدونك.
Mi ọ̀dọ̀ ẹni tí mo wà yìí kò lè, ẹ jẹ́ ń kọjá sọ́dọ̀
Kò lè dáyé
Èmi náà fẹ́ lọ dá dúró.
ẹlòmíì.
Ó ti gbàgbé pé wọ́n ló pilẹ̀ ayé òun fún un. Yóò ṣẹ̀ṣẹ̀ wá rántí pé òun lè dá ṣe. والبعض يرحل إذا علم أنه لا مكانة له في قلبك.
Àwọn bá ti tí gbogbo wọn bá ti wò wípé à mi láyè lọ́dọ̀ ẹni mọ́, wọ́n máa lọ.
Ó ti rí mi tán.
Ó ti àhán.
Ó ti gẹ́ẹ̀tì mi.
Ah.
Òjé mi ò jẹ́ mọ́. Àmọ́rùnà qasira.
Bó tilẹ̀ hùn kéèyàn gùn lẹ́mìí tó, kékeré ni.
Wa liqa'atuna aksar. Aksar.
Ka àwọn tá a wá ń pàdé, pípàdé ó níwọ̀nba irú èèyàn tá a lè pàdé, bẹ́ẹ̀ mi wá bá tilẹ̀ hùn kó gùn tó.
Fala tasriq farhata ahadin.
Má jalè ìdùnnú ẹnìkan.
Wala taqhar qalba ahadin.
Má
Má break heart.
Aha, má break heart ẹlòmíì.
Falbasmatu aljamilatu tabqa wa in gaba sahibuha.
La ilaha illallah.
Ẹ̀rín díẹ̀ báyìí
Tabqa
ì máa ṣẹ́kù.
wa in gaba sahibuha.
Kódà bẹni tí ó rẹ́rìn yẹn tí ò bá sí tòsí tóun ti kúrò.
Azari'u zari'an.
Kéèyàn gbin nǹkan méjì ni.
Zari'u shajari wa zari'u al-athar.
Ẹni tó gbin
Ashajar wa zari'u al-athar.
igi àtẹni tó gbin orípa.
Orí pa.
Fa in zara'ta shajara
Tó bá gbin igi,
rabahta zilla wa thamara.
Igi tó gbin yẹn ó rí bòòjì lábẹ́,
Ó ṣíjìbò ẹ́.
Yóò sì jìbò ẹ́, Yóò sì so èso, ó rí èso yẹn.
Wa thamara. Wa in zara'ta tayyiba al-athar
Tó bá wá gbin orípa tó lágbára tó dáa,
hasadta mahabbata Allahi wa mahabbata al-bashar.
Allahu akbar.
Orípa tó gbin yẹn ó fi rí ìfẹ́ Ọlọ́run,
Mahabbata Allah wa mahabbata al-bashar.
ìfẹ́ àwọn èèyàn.
Fakhtar zari'an yabqa ba'dak.
Fúnra ẹni kò ṣẹ̀ṣà irú èyí tó fẹ́.
Al-mahzuzuna thalathatun.
Ọ̀rọ̀ àwọn tó Jèrè onílọ́tọ́ ní lọ́kì.
Jèrè láyé. Thalatha.
Mẹ́ta ni wọ́n.
Man barra walidayhi qabla an yufariquhu.
Ẹni tó ṣe dáadáa sáwọn òbí ẹ̀ káwọn òbí ẹ̀ tó fayé lẹ̀.
Wa man taraka ad-dunya qabla an tatrukahu.
Ẹni tó fi ayé lẹ̀ tó kọ̀yìn sí káyé tó kọ̀yìn sóhun náà.
Wa man arda khaliqahu qabla an yalqahu.
Ẹni tó yọ Ọlọ́run ọbẹ̀ nú kó tó di ikú pàdé ẹ̀.
Fala tufarrit fahunaka ma la yu'awwad.
Má ṣàṣejù.
Fahunaka ma la yu'awwad.
Gbogbo nǹkan tá a wí yìí, ń tá a lè dá padà wà. Tó bá ti ná ìyẹn lọ nìyẹn.
Tó bá ti bọ́, kò lè padà.
Tó bá ti bọ́, khalas, kò lè padà mọ́.
Ẹni tó bí rẹ̀ méjèèjì ti kú nísìnyí, kò lè rí dáadáa ṣe mọ́ sí wọn, ó ti lọ́nu.
A kò lè padà wá mọ́.
Min wasaya al-hukama.
Nínú àwọn àsọlẹ̀ àwọn ọ̀jọ̀gbọ́n,
La tusharik man yagaru minka.
Ẹni tí bá ń tí sọ̀rọ̀ ẹlẹ́yìn, má ṣàáraka ẹ̀.
Ìjòwú rẹ̀ ó tó lágbára.
Wala tas'al man yahsuduka.
Ẹni tó ń kó tó ń pẹ̀gàn, má kíni?
La tas'aluhu.
Má bi léèrè béèrè kankan.
Wala tuhawil.
Ò wá rẹ́nì kankan béèrè nǹkan lọ́dọ̀ ẹ̀, ó wá jẹ́ ẹni tó ń pẹ̀gàn ẹ̀, òun ló wá mú pé fún mi ní ìmọ̀ràn báyìí.
Tọrọ lọ́dọ̀ rẹ̀.
Ọ̀.
Wala tuhawir al-jahila fayut'ibaka.
Má máa bá oní aláìmọ̀kan, má máa bá jiyàn, má bá jíròrò, ó kàn fẹ́ dààmú ara ẹ̀.
Aláìmọ̀kan. Jíròrò. Ó máa làágùn lábẹ́ èsì.
Wala tunahid man huwa aqwa minka.
Ẹni tó lágbára jù ẹ́ lọ, ẹ́
La tunahiduhu.
Má bá fa wà, má bá fa ṣe fanfa.
Ṣe fanfa.
Wala tusahib al-bakhila.
Àṣọra ahun èèyàn, má bá ṣọ̀rẹ́.
Fayufqiraka.
Yóò kàn sọ ẹ́ dolòṣì.
Wala tastawdi sirraka ahadan.
Má tọ́jú àṣírí ẹ sọ́dọ̀ ẹnìkan, ọ̀dọ̀ Ọlọ́run ni kò tọ́jú ẹ̀ sí.
Al-kalimatu iza kharajat la ta'udu.
Mo mistake sọ ni rárá o.
Tó bá ti jáde.
Tó bá ti jáde, ìyẹn ò tún padà mọ́. Ọ̀rọ̀ sísọ
Ẹ̀yin
ẹ̀yin ni. Tó bá ti bọ́ ta báyìí, ó fọ́ nìyẹn.
La ta'ud.
Kò ní padà.
Wà zamanu iza mada la ya'ud.
Ṣọ́rásìkò tó bá ti lò ó, tó bá ti lọ, kò tún padà á mọ́.
Wà thiqatu iza da'at la ta'ud.
Síkọ̀ trust tó bá ní séèyàn, tó bá ti bọ́, Kò tún padà á mọ́.
La ta'ud. Fa inna al-kalimata sahamun.
Ṣòrọ́rọ̀ yìí bí ọfà ni.
Iza kharajat lam turad.
Tọ́fà bá jáde lọ́rùn báyìí, Ó ti jáde nìyẹn, kò tún padà.
Ó ti jáde nù. Yóò lọ jíṣẹ́ tó rán náà.
Wal-umru waqtun.
Ṣòrẹ́ mi tá ń lò yìí, ó lásìkò.
Iza nfalat lam tustarad.
Tó bá ti lọ, tó ti bọ́lẹ̀, òyìn ti lọ nìyẹn. Àárọ̀ yìí, ọ̀sán la wà yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Àárọ̀ ò tún padà á mọ́.
Aago 12 ní ó ti lọ nù, kò padà wá mọ́.
Bẹ́ẹ̀ ni, ó ti lọ nìyẹn, kò padà wá mọ́.
Wàthíqatu kanzun.
Kéèyàn ní síkọ̀, kí lẹ̀ ń pè é?
Ìgbára léèyàn.
Ó gbá Kọ́ àhán.
Àgbéyẹlé. Fọkàn sí lára èèyàn.
Àhán.
Kanzun.
Pẹpẹ ọrọ̀ kan ni.
Iza da'at
Tó bá ti bọ́lẹ̀, tó ti fọ́,
la tustajad.
àìtúnṣe mọ́.
Kò ṣe repair.
Kò ṣe é repair.
Ma la ya'udu.
Ìgò bí ìgò ni. Tí ìgò bá ti bọ́lẹ̀ tó fọ́ pa,
Kò ṣe lẹ̀ mọ́.
Kò àhán.
إن القلوب إذا تنافر ودها مثل الزجاجة كسرها لا يجبر مثل الزجاجة
كسرها لا يجبر.
فلا تضيع ما لا يعود.
Nǹkan tí ò ní padà, má rà á láre.
هناك فرق بين شخص له قيمة وشخص له ثمن.
Ẹni tó ní kímọ̀, tó ní value,
Bẹ́ẹ̀ ni sà. Tó tẹ̀sùn
ìyàtọ̀ wà láàrin ẹ̀
وبين شخص له ثمن.
àtẹnìkan tóun ní iye lórí.
Tó ṣe price.
فهنيئا
Tó ní price.
Bẹ́ẹ̀ ni sà.
فهنيئا لمن له قيمة لا تقدر بثمن.
Àhán.
Aywa.
Ẹni tó bá ní kímọ̀ yẹn, tó ní value yìí, tá a lè fowó rà, téèyàn ò lè díyelé,
Téèyàn ò lè díyelé.
Tó jẹ́ priceless value.
tó jẹ́ Value, òun ló dáa jù.
Akramakumullah. قيمتك في ذاتك وليست في عيون الناس.
Bá ń tún wí.
قيمتك في ذاتك.
Sórí value ẹ,
في ذاتك وليست في عيون الناس.
ó wà lára ẹ, Kì í ṣe báwọn èèyàn ṣe ń wò ẹ́.
Allahu akbar.
Ìwọ ló mọ̀ bó bá wúwo.
Ah, ah.
Báwọn èèyàn bá wọ́n ń fọn ẹ́, ẹ̀mí rẹ̀ ó máa sọ pé yìí tó mọ́ ṣe ń fọn mí yìí.
Bí wọ́n ti ń pè ọ́, ọmọ kò rí bẹ́ẹ̀.
Ó mọ̀, ó mọ̀.
Allahu akbar. قيمتك في وجودك وليست بمن يتواجدون حولك.
Bíbẹ ibẹ̀ ni value ẹ wà.
وليست بمن يتواجدون حولك.
A kì í ṣàwọn èèyàn tó ń rí lẹ́gbẹ̀ẹ́ ló ń jẹ́ bíbẹ̀.
Allahu Akbar.
قيمتك بتعاملك وأخلاقك وعزتك بنفسك.
Bá ń tún kà.
قيمتك بتعاملك
Value ẹ ó wà pẹ̀lú báwọn èèyàn, bó ṣe ń báwọn èèyàn lò, àti ìwà ẹ,
وأخلاقك وعزتك بنفسك.
àti iyì àpọ́nlé tó bá fúnra ẹ̀.
وليست في انتظار الثناء عليك.
Kì í ṣe kó máa wá retí pé ẹ jẹ́ káwọn èèyàn, ẹ jẹ́ kán yìn mí, ẹ jẹ́ kán pọ́n mi.
Allahu Akbar.
أكرمكم الله.
Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa bá bàbá Maulana Sheikh Adam. Bismillahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá Maulana Mudirul Markaz.
أدام الله حياته ونصره.
Iṣẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà kọ́lọ́n kó máa fi rọ kiri káyín. Albarka ọlá Nabi wa Muhammad. Laqad ja'akum li ilafi ma'uzatan surat al-ikhlas. Qad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufun rahim.
فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت
الذي أطعمهم
من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات على كثير ممن خلقنا تفضيلا.
وفضلناهم
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Markaz Hajj and Umrah Service Limited.
حجا أخي مبرورا، عملا أخي مشكورا، وتجارة لن تبورا، حجا أخي مبرورا.
Markaz Hajj and Umrah Service Limited with full satisfaction. This is our Hajj and Umrah packages, visa and immigration services, all flight tickets, Muharram Umrah, Maulid Nabi Umrah, Hajj packages, hotel reservation, travel guidance services. Markaz Hajj and Umrah with full packages of visa processing, direct airlift from Lagos Airport to Jeddah and returning, and hotel accommodation near the Holy Mosque in Mecca and Medina. Free Zamzam water, fully air-conditioned transportation, free Ziyarah tour package in Mecca and Medina, and professional coordination to ensure client satisfaction and religious scholars and escort and guide during tawaf and shopping and during last 10 days of Ramadan for Umrah. We are expecting you all to patronize Markaz Hajj and Umrah Services Limited. Our head office is at number 19/21 Markaz Road, Markaz Agege, Lagos State. You can contact us on 07015645287 and 08168753153 and 0817615.
إن الحمد والنعمة لك والملك.